Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Wọ́n kọ́kọ́ mú ọ máa tínrín, ẹ̀jẹ̀ ń tánu. Ńgbà ọba ya òókù síbi ikùn, wọ́n ń parí ẹnu. Ńgbà ọba ya òní gbọ́rọ̀ mọ́, ọ̀ ń tán lọ. Bójú bá ti fọ́ ọ̀parí. Àwọn tí ọba sin lọ́hùn, àṣírí táwọn àjẹ́ fi ń jẹ wọ́n nù. Ẹ̀yin làwọn àjẹ́ ọmọ fi ṣe fàájì. Àmẹ́ tí ń kírun wákàtí márùn-ún lójúmọ́ ayé tí ń sì ń bẹ lọ́hùn fáwọn tó bí àwọn àjẹ́ ìdọ́dọ̀ wọn. Ọmọ tí wá, ọmọ tó yọ sí wa yìí, ọwọ́ ní mọ́sálásí, ó kíráka méjì. Ń kíráka méjì tán, ọ̀sálámà.
Qala ilahi.
Ó wá bẹ̀rẹ̀ àdúrà, ó ní Ọlọ́run ọba mi o.
Wa sayyidi wa maulaya.
Aṣáájú mi, Olúwa mi, Ọlọ́run mi.
Lima radadita ibadika.
Kí ló dé àdúrà táwọn ẹrú rẹ̀ ṣe, èyí ṣe tó dá padà?
Wa fuqaraika.
Àwọn atẹ́wọ́gbọ̀ rẹ̀, ìwọ ló ní wọ́n tẹ́wọ́gbọ̀ rẹ̀, àdúrà wọn kí ló dé tó fi dá padà?
Wa iyalika.
Àwọn wo lára lé Ọlọ́run rí? Àwa ni, àwa àfa ni.
Allah.
Yabala wọn wo ni ẹbí Ọlọ́run? Àwọn ẹbí Ọlọ́run, àwọn wo ni ahlullah? Àwọn àfa ni. Àwọn tí wọ́n ké Kùránì. Ọlọ́run lára lé, Ọlọ́run lẹ́bí. Àwa tá a máa ké Kùránì wọ̀nyí, àwa lẹ́bí Ọlọ́run. Àwọn aláwo òlu olè làwọn, ẹlẹ́bọ̀ òlu wèrè làwọn. Ẹ̀rí pé wọ́n jọ wèrè tán bá wé sáàkì tán. Olúwo òlu jìbìtì làwọn. Kí ni bẹ́ẹ̀ nínú olúwo? Ah, yẹn bá ń ṣe orò lóru yẹn bá láyà kọjá de, ẹ̀rí kí òsín kankan bẹ́ẹ̀. Kíní kẹ́ni wọ́n fi ti de hùm hùm. Bí wọn náà bá ń do tó bá fi ní sí yóò ṣe hùm hùm. Irọ́ ni.
Allah.
Irọ́ ni. Ẹ abẹ́ sọ̀rọ̀ ẹnìkan kọ́ máa jáde o, bẹ́ẹ̀ ọba láyà kọ́ jáde kó dúró báyìí. Ẹ ọgọ́rùn irọ́ ni, wọn ò rí nǹkan kan. Bọ́ ọba lè mọ́ sí mílíọ̀nù tó bá mú wíńdò rẹ tó bá lù ú tó lù ú tó gba ìka àtàpàkò báyìí tó wọn ò ní sọ pé ọgọ́rùn torí wọn ò lè rí ọ.
Allah.
Irọ́ ni. Ẹ̀yin mùsùlùmí, ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Muhammadan Rasulullah.
Ẹ̀rẹ́gùn ẹlẹ́bọ̀ọ̀lù àràdàgùn olè ní irọ́ ní bẹ́ẹ̀ díẹ̀. Olúwo olú àràdàgùn ẹ̀fúra olè níyìn, kò sí kankan nú ẹ̀. Ẹni wọ́n fi sàkì kọ́rùn, ẹ máa bẹ̀rù wọn. Ìwọ náà lọ́ọ́ wá sàkì, kíní kan bẹ́ẹ̀ tọ́jọ́ sàkì wọn tí wọn náà lè lò. Aṣọ ara mi wa tá a mọ ọrọ̀ abáríwá kan lọ́ọ́ wá kan wá. Ìwọ náà fi kọ́rùn báyà bí kò wé rọra tẹ̀lé wọn. Ọ́ dàpọ̀ mọ́ wọn, ò ní mọ̀ pé wá wà sírí àwọn ni. Ẹ jọ máa lọ ni.
Allah.
Ẹ̀yin àràdàgún Ọlọ́run òun nìkan lọ́ba.
Allah.
Ọlọ́run nìkan lọ́ba. Ọlọ́run ni òní tán, olúwo ń bọ̀ wá tán. Ẹ̀ wo iye olúwo tí wọ́n ti jẹ ni. Àwọn èyí tí ń kú ń bo wọn lọ. Kò yẹ kí wọ́n kú ebi wọn lóògùn. Ọba kan kú, àwa yọ ọkàn ẹ̀ à ń jẹ. Ah, ẹwà yé, ẹwà àwọn ọba ti ya wèrè. Ọba àlù kan kú, àfi ká tún wá yọ ọkàn tiẹ̀. Kọ́ba tí ó jẹ, kóhun tún wá jẹ. Ẹwà àwọn ọba ti di ajẹ èèyàn. Àwọn ọba wa, àwọn ọba nu, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n sì dọba jẹ èèyàn. Ah, ọba Ìlọrin, ọba Ìlọrin tí wọ́n fẹ́ ní ìkórè sẹ́wù.
Ṣéwù.
Kò sí kinní kan. Wọ́n ń kú báyìí, a máa wẹ̀ nísìn náà. Nísìn, àìfimọ́dákú sí ẹ lọrin tiwa o. Bọ́ọ̀bá alákẹ́sà tó ní mo kú ni. Tọ́ ìṣẹ́jú kan tó bá sọ pé ẹ dákun yín sí ẹni bá. Ìṣẹ́jú méjì, ìṣẹ́jú mẹ́ta, ọba rẹ̀ lábẹ́ káṣíá.
Lima radadita ibadika.
Ó ṣe wọn ọlọ́jẹ̀. Ọlọ́jẹ̀ ń bọ̀. Lima radadita ibadika. Olúwa kí ló dé ọmọ ìwà ń wí bẹ́ẹ̀? Málíkù bùnú dínárì àtẹnìkejì ẹ̀ wọ́n ń wò pé ọmọ yìí kì í nìyí. Ìwọ́n sọ pé ilahi wa sayyidi. Olúwa mi o, lima kí ló dé rí tó fi dá àdúrà àwọn ẹrú rẹ padà? Gbogbo wọn ni wọ́n lọ sórí àpáta, wọ́n bẹ̀wọ̀ Ọlọ́run kó ju ọ̀rọ̀ kó mi ọ̀rọ̀, èyí ṣe tí Ọlọ́run ò jẹ́ ọ̀rọ̀.
إلهي ما لك
Ọlọ́run kí ló dé?
بحبك لي
Ìfẹ́ rẹ tó ní sí mi ìwọ Ọlọ́run ẹ wọ́n ọmọ kékeré.
إلا ما سقيتم الغيث.
Olúwa ìfẹ́ tèmi mo fi bẹ̀ ọ́ tó ní sí mi. Ẹ wà sírí Ọlọ́run. Àfa Lukumanu kéwú dọ́là tí ń béèrè àṣírí Ọlọ́run wà sírí Ọlọ́run. Obìnrin yẹn wà lọ́dọ̀ ọkùnrin jọ mi, Ọlọ́run ò ní fi hàn pàṣírí rẹ nu. Ń wọlé tiẹ̀ dé, ó sì mọ lówó, ọmọ kọ́lé, ọmọ lọ́lá. Wọn náà máa gbé ah ah sweetheart, Ọlọ́run táwọn tó fẹ́ mi, mo gbádùn ayé mi. Àṣírí ni Ọlọ́run fi pamọ́ sí.
Allah.
Àṣírí ni tó dùgbà tó bá dọ́dọ̀ rẹ kó tó rí ṣe. Yé bóbìnrin ti dùn tó àgbákò wa ni o, mẹ́fà ń bẹ nu ọlọ́mọdé yẹn ṣàgbákò ẹ̀.
Àmín bàbá.
Ìtàkùrẹ́ ànáàna tún.
لا تنكح
Ẹ̀yin obìnrin ẹ tẹ́tí o.
ستة من النساء.
Ẹlẹ́gùn ẹ̀yin àpọ́n ìlú Aradagun ẹ tẹ́tí, ẹ̀yin onígẹ́fúrẹ́ǹdì ẹ tẹ́tí.
فإنهن أعظم البلاء.
Ẹ̀hẹ́n.
أنانة
Ení.
منانة
Èjì.
حداكة
Ẹ̀ta.
أنانة براكة شداكة.
Ẹ̀rin. Àrún. Mẹ́fà. Iná làwọn ọjọ́ wọn àná ẹ bá fẹ́ fẹ́yàwó tó bá rí múndíá tó bá mọ̀ rìnrìn. Wọ́n kọ̀ pé ẹ sá máa wo rìn, ẹ sì máa wo, ẹ máa wo Chelsea, ẹ sì máa wo Barca, ẹ sájà lọ wò ná. Wọ́n pé ẹ jẹ́ á lọ yẹ̀ wò ná. Chelsea àti Barca yìí kọ́ níbẹ̀. Torí Ọlọ́run fún ẹlòmí, ah la ilaha illallah. Ẹ̀yin àfa ọmọ mi ń bẹnu obìnrin tọ́lọ́run dá. Bẹ́ẹ̀ bá múra wàláyé ẹ̀ nílò owó wò mọ́ àbíkọ́ lọ́wọ́ tó yàn sọ náà. Torí gbogbo ohun tẹ́ mọ̀ pé náà gàwúrà rẹ̀ nìkan Ọlọ́run bùn òun ni. Bó bá kẹ́yìn sí yín kò ṣeé wò bẹ́ẹ̀ bá ṣàlùwà látàn. Bó sì kọjú sí yín kò ṣeé pàdé àfikẹ́ máa wulẹ̀ lọ́wọ́ ìjà ìwọ mọ́sálásí. Níbi Ọlọ́run dá ẹlòmíì tó dáa dé, Ọlọ́run sì dá ẹlòmíì. Ẹ dákun, Ọlọ́run ọba àrà lọ́lọ́run.
Allah.
Àbá Lukmanu kẹ́wúdọ́lá alibarikasi àṣírí Ọlọ́run pọ̀. A lè tírìtì ẹ̀tàn láyé kò sáfà tó lè pè tó lè tírìtì ẹ̀tàn.
Allah.
Àáfà tó bá pèpè wá bá ń tírìtì àṣírí Ọlọ́run, òun gan àṣírí Ọlọ́run. Ọ̀rọ̀ tí ń sọ yìí bo ní ti ń wá àṣírí Ọlọ́run kan ni. Bẹ́ẹ̀ bá lanú èèyàn kò sọ̀rọ̀ mbẹ́. Irun ara wa à ń fa nísìn, mo fa tèmi nísìn, nígbà tí ọba ìlọ̀tún la nísìn, ó ti tún hù. Bàbá wa la ẹ̀kẹ́ báyìí kò sírun bẹ́ẹ̀, àṣírí Ọlọ́run.
Allah.
Omi kan bẹ lẹ́nu wa tẹ́ ń pè ní tọ́, kọ̀ wá láti ikùn, kọ̀ wá láti ikùn, ẹnu wa yìí náà ní ti ń wá, ńbo ni omi ti ń wá ń sunú ẹnu wa? Àṣírí.
Allah.
Ọpọlọ ń bẹ ń bẹ, gbogbo Ọlọ́run ló mọ iye nǹkan tí ń bẹ nínú ọpọlọ wa nísìn, mẹ́mórì káàdì tọ́lọ́run. Ọlọ́run ló mọ iye nǹkan tí ń bẹ nínú ẹ̀ tá a kó nú ẹ̀. Bọ́ bá sì fọ́ pa nísìn, bọ́ bá bọ́ọ̀lù ẹ̀ lẹ̀ ẹ̀ ní rí kankan, nǹkan sì ń bẹ nínú ẹ̀. Àṣírí ni.
Sati.
Àṣírí Ọlọ́run tó ní wá tírìtì yìí ọlágbára. Ọlọ́run gan àṣírí àmọ́ bí ọ wà, ìsìn bẹ láàrin wa ní.
Allah.
Ìsìn bẹ láàrin wa yìí, ń bẹ nínú yàrá ẹnìkọ̀ọ̀kan wa. Àṣírí Ọlọ́run ẹyọ kan náà sì ní kòkó méjì. Ń bẹ lẹ́kọ̀ọ́, ń bẹ ń Kánò, ń bẹ lọ́yọ̀ọ́, ń bẹ lọ́sọ̀gbọ̀, ń bẹ níwò, ń bẹ lẹ́dẹ́, ń bẹ nílọrin.
Allah.
Ẹyọ kan yìí náà sì ni àṣírí ni. Gbogbo wa yìí bàbá wa dákẹ́ jẹ́ báyìí. Tàbá ní láàyè Ọlọ́run òní náà látún wá lọ sí ọdún ẹ̀ lọ́nà gbogbo ohun wa lọ parí sí Ọlọ́run ọ̀hún wá dà àṣírí àárí.
Allah.
Àrà wo ni ọ̀dà fún wa? Àṣírí. Àṣírí. Afa Lukmanu Kéwúdọ́lá bó o láti jẹ́ láyé àṣírí. Ẹlòmíì aṣọ méjì péré ló mú wọ Èkó wa, ọ̀dẹni tí ń bọ̀ lónìí tí wọ́n ń pè ya ẹjọ́ ẹ̀ yà fún. Àṣírí ni. Wọ́n sì ń yàfẹ́ lómi lọ́wọ́ lónìí, la ilaha illallah, yóò sì jẹni tí wọ́n mú lẹ̀ wọ́n lọ́la. Àṣírí ni. Ẹni tí ó lẹ̀ wọ́n bọ́dún ìbádẹ́lẹ̀ ń bẹ nísìn, àṣírí àfihàn. Ọba mọ̀ ni yóò ti sálọ lu wọn pé aa jọ ọmọ ìyá mi ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ ni ẹ̀gbọ́n, aa mo ti rí di hẹ́n lórí àbípẹ́ wọn ni. A máa fi hàn àṣírí.
Allah.
Àáfàá mi àti lówó rẹ̀ òsì lẹ́kọ̀ọ́, Èkó lọ́wọ́ àtakú sí àṣírí. Àbí tó bá padà sílùú ẹ̀, àbí tó bá padà sílùú ẹ̀. Àáfàá mi ń bẹ nílùú ẹ̀ kéèkó o. Bẹ́ẹ̀ ni ìlú òǹlù ni ó sì lówó, kò ní lówó àbí tó bá padà wà lùtà àti ní olówó. Àmọ́ ìlú ni àfihàn torí pé àṣírí ni.
Allah.
Àṣírí Ọlọ́run pọ̀. Ọba àlú lè bímọ kókó gbogbo àyẹ̀mọ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n mọ̀ pé wọ́n píríǹsì. Èyí tí ó jọba nù wọn, èmi Ọlọ́run ni mo mọ̀ ń já sírí. Èyí tó ro kàn sí òní rọ́bà jẹ. Wọn ó ti fún tán pé ẹ̀ lákúnlé la fún ní ọba kú, ní ọba ní kúnlé mọ́. Bàbá ti gbóhùn la lọ sí ilé dínkù nù. Ẹni tí ẹ̀rọ kàn sí ní ọ̀wá jọba. Àṣírí Ọlọ́run afálùkùmọ́ni kéwú dọ́là èyí tí ẹ gbọ́dọ̀ kéwú mọ́ríkàsì kọ́mọ́ nílà ká yìí. Àṣírí Ọlọ́run òun la jókòó yìí. Ẹni tí ó jẹun ọmọ nù wa kọ́ náwó kò sólù ẹ̀ kàn dáwọ́ lásán wáyé ni. Ẹni tí ò ní jẹun náà náwó. Àṣírí Ọlọ́run lẹni tí ó jẹun ọmọ láàrin wa yìí. Ẹlòmíì àwọn bàbá tó bí ìyá tó bí wọ́n sì ṣe wàhálà lásán ni wọ́n jẹun tiẹ̀. Ọlọ́wọ́ wa sùn òun lẹ́sàn, òun wàá jẹ tàwọn ọmọ tiẹ̀. Bó sì wọ Ọlọ́run òun náà ní jẹun ọmọ. Àṣírí ni, àṣírí ni. Ẹni tí ò ní tọ́ omi tó rú ọbẹ̀ ọmọ wò ń bẹ láàrin wa yìí yóò sì ṣe wàhálà lérí àwọn ọmọ yìí. Afálùkùmọ́nù kéwúdọ́lá àṣírí Ọlọ́run àṣírí ni àlẹ́ wí tán.
Allah.
Ọmọ yìí wá ń bi Ọlọ́run léèrè, ìwọ Ọlọ́run èyí ṣe tọ́ ọ dá àdúrà wọn padà.
إلهي بحبك لي.
Mo bẹ̀ ọ́ ìwọ Ọlọ́run pẹ̀lú ìfẹ́ mi tó ní.
إلا ما سقيتهم الغيث.
Olúwa bá ń fún wọn lómi.
فقال مالكي.
Málíkì bùnú dínárì wá wí báyìí.
فوالله ما فرغ من دعائي.
Ó ní mo búra pẹ̀lú Ọlọ́run. Ọmọ ní má ti ọfẹ́ má ti dákẹ́ ń bí àdúrà tí ń ṣe ni.
حتى تجللت السماء.
Sọ́mọ bá yí padà.
ورعد والبرق.
Ètí máa ń sẹ́ àrà ń dún.
فقال في نفسه.
Ẹ̀ wá ń sọnù ẹ̀mí ara ẹ̀ báyìí.
إن هذا لعظيم الجاه.
Ee. Málíkì bùnú dínárì wá ń sọnù ẹ̀mí ara ẹ̀ pé ẹ ọmọ yìí o, ọmọ yìí o, iyì ọmọ yìí, àpọ́nlé ọmọ yìí, ńlòjó fi ń ṣe tó fẹ́ ṣe yìí, òjò fẹ́ rọ̀ yìí o.
فخرج من المسجد.
Ó ní ọba jáde nínú mọ́sálásí.
فأتبعناه.
Àwa náà wá tẹ̀lé ọmọ òun lẹ́yìn.
فما زال يمشي.
Kò yẹ gbogbo ìsàárín lọ́nà ni.
ونحن نتبعه.
Àwa náà dúró à ń pa lẹ́yìn.
حتى دخل بيت رجل نخاسي.
Ọlọ́run dé pẹ̀lú ara.
Allah.
Ọmọ yìí ó ṣe tí ó sì tẹnu mọ́sálásí ní ń lọ, àwa náà ń pa lẹ́yìn. Irú ọmọ àbàmì wo ni àní tọ́bọ́lọ́hún sọ̀rọ̀ tó jò rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ní jójú ọ̀rọ̀ mọ́ ìyá wa wọn alómi wọn lù wọn wá ní ẹ̀rọ pàpà Buhari wa. Tẹ́ ẹ bá kọ́kọ́ ní ọlọ́mọ́sà wọlé àfa Buhari, Ọlọ́run ni ẹ́ kí ẹ wí náà, ọlá àfa Buhari ni ìyẹn ọmọ Musa. Ọlọ́run ni ìwọ òjò 400 ọjọ́ ọ̀gbọ́dọ̀ kan rárá.
فما زال يمشي.
Ọmọ yìí ó yẹ gbogbo ń lọ náà ni.
ونحن نتبعه.
Àwa ló sì dúró à ń pa lẹ́yìn.
حتى دخل بيت رجل نخاسي.
Bí ti lọ ni tí ó fi wá lọ wọlé ọkùnrin kan tí ń ṣòwò ẹrú.
فرجعنا إلى بيوتنا.
Ńgbà rí pé tọ ilé lágbájá ló tiẹ̀ wọ̀, bàbá olówó ẹrú yìí ni, àwa náà wá padà akọrí ilé wa.
فلما أصبح جئت إلى نخاسي.
Ńgbà lẹ̀ wá mọ́. Àwa padà alọ̀rọ̀ bàbá olówó ẹrú ni.
لشراء الغلام.
Ọmọ tá a rí wọn àwa fẹ́ rà.
فلما رآني.
Ńgbà tọmọ ni wá rí mi.
ما تريد يا مالكي؟
Bàbá olówó ẹrú ní ìwọ Máàlíkì, kí ló fẹ́ rí?
أريد غلاما عندك.
Ó ní ńlá ń wá lọ́dọ̀ rẹ̀ tá a fẹ́ rà.
فقال النخاس.
Bàbá olówó ẹrú òun náà tún wá dáhùn.
وأي غلام؟
Èwo ni nínú àwọn ọmọ mọlẹ́ yìí tọ́gbọ́n, mọlẹ́ yìí tọ́gọ̀, Mo lálágbára, mo sì ní ọ̀lẹ, mo lè tẹ̀rí rẹ̀ pé mo lè tẹ̀rí rẹ̀ ò pé rárá, mo ní amukun mẹ́kọ, mo sì ní ọmọ tútù tí yá náà tọ́ọ̀sì, gbogbo ẹ̀ mo nílé.
فإن عندي 100 غلام.
Mo lẹ́rù títí ìwọ Málíkì bùnú dínárì, mo ní 100 ẹrú.
فقلت
Aa, Málíkì bùnú dínárì ni mo á wí báyìí.
أعرض علي الغلمان.
Bá a mọ̀ mọ́ ni wá gbogbo àkó wọn wá.
فلم أرى في ذلك الغلام.
Ó ní bẹ́ẹ̀ ni, ó ní gbogbo ọmọ tí wọ́n wá kó wá, ìrí ọmọ tẹ̀mí wíwùn ìrí láàrin wọn.
فرأيت موضعا خربا.
Málíkì bùnú dínárì nígbà wọn kó gbogbo ẹrú wá, ìrí ọmọ yìí ìrí láàrin wọn, àmọ́ gbà tí wọ́n wẹ̀gbẹ́ kan báyìí, mo wá rí mo ráàyè kan, ilé tibẹ̀ ti wó, ti dahoro.
فمضيت إلى ذلك الموضع.
Málíkì bùnú dínárì ó ní mo wá rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, mo lọ bí ilé yìí tó ti dahoro ni.
فإذا بالغلام
N ó débẹ̀ dé ẹ̀yin ara dàgún, ọmọ òun ni mo bá ń bẹ̀.
قائم يصلي.
La ilaha illallah, òun ò dúró tàwọn yòókù, dídìde tó sì dìde dúró níbi tí mo ti bá ó dìde dúró ìtún kírun náà ni ẹrú ni o.
فلما نظرت إليه
Ah, Málíkì bùnú dínárì nígbà mo wá wojú ẹ̀ báyìí lórí ẹni tí ń kírun lọ́wọ́.
قلت هو هذا.
Ọlọ́mọ òun rè é àdààmú mọ́ rárá, ẹni tá a fẹ́ rà ní.
فقال النخاس.
Bàbá tí ń tẹrú òun wá dáhùn.
وما تصنع بهذا الغلام؟
Eléyìí lẹ fẹ́ rà, kí lẹ fẹ́ fi ṣe?
وهو مشؤوم مكار.
Dídìrín ní èrìrì ò pé rárá.
وهو مشؤوم مكار.
Dàdàǹdàtọ̀ ní ibẹ̀ fobìnrin sọ kò lè ta.
وهو مشؤوم مكار.
Eléyìí ọgọ̀ débi pé bẹ́ẹ̀ bomi sílẹ̀ nù kò ní pàdé.
وهو مشؤوم مكار.
Arìndìn ní làákàyèrè ò pé rárá.
وهو مشؤوم مكار.
Ẹ wò wà níyì Ọlọ́run, wọ́n ti ṣírò rẹ̀. Irú yìí náà ń bẹ láyé lónìí.
الله.
Irú yìí náà ń bẹ. Ìwọ obìnrin abáfẹ́ gbádùn ayé, ẹ gbà fúnra yín. Ẹ máa bẹ̀rù àṣírí Ọlọ́run tí ń bẹ láàrin yín. Èwo ni ó jẹ wọn mọ́, èwo ni ò ní jẹ wọn mọ́. Àmọ́ tẹ́ ń torí ẹ̀ nara yín pé ó lò elórí ibú njẹ́ o ti fẹ́ wa tó ti bí méjèèjì méjèèjì tó bí náà ni wọ́n mọ̀wé yẹn. Ẹ Lájídé 2 times 2, ọmọ tàwọn ní wíṣ is ó ní ẹ̀rọ ọmọ ìyàwó wèrè ìwọ ya ò sì fura.
وهو مشؤوم مكار.
Ẹ bẹ̀rù àṣírí Ọlọ́run láàrin yín tí ò yé yín.
فقلت له ما اسمك يا غلام؟
Ó ní máa sọ fún un. Malik ibn Dinari ni ńgbà tó yẹ yí ọmọ nìkan, mo wá béèrè lọ́wọ́ ọmọ ni, mo ní ìwọ ọmọ, kí ló kọ rẹ rí?
قال ميمون.
Ó lórúkọ mi ni Maimun.
فلما مضينا من عند نخاس.
Ńgbà kú lọ́dọ̀ bàbá olówó ẹrú.
فقال الغلام.
Ọmọ yìí wá, wọ́n ti ta fún wa, ó tẹ̀lé wa lẹ́yìn. Àwa kú lọ́dọ̀ bàbá tó ta fún wa tán, ọmọ yìí wá bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
يا مولاي.
Mo pè wọ́ ọ̀gá mi.
ما تصنع بي؟
Kí ló ṣe fún mi yìí, ìwọ Ọlọ́run?
إني كنت مشؤوما.
Ah, ah, ìwọ Ọlọ́run, inú mi bàjẹ́ báyìí bí mo ti wà yìí.
الله.
Inú mi bàjẹ́ bí mo ti wà yìí, ìwọ Ọlọ́run. Ẹrú tí wọ́n rà ní wíwá wọn sóò.
فقلت له رأيت منك بالأمس.
Ah, mo èmi bí wọ́n ní kìbìrì náà rí èyí wọ́n sọ fún ọmọ rẹ̀ pé lánàá àrí kìíní kan lára rẹ̀.
في مسجد الخربة.
Níbi mọ́sálásí ahoro tá a bá ọ ni.
فتغير وجه الغلام.
Bí Maliki òun wí fún tábẹ́ẹ̀dé, òun rí ojú rẹ̀ change, ojú rẹ̀ yí padà.
فقال إلهي.
Ọmọ ẹrú lọ́ba dáhùn, Olúwa, Olúwa mi.
وسيدي.
Aṣáájú mi.
كانت المعاملة بيني وبينك.
Gbogbo tèmi máa ṣe yányá, àárín mi àárín rẹ̀ ló wà.
كانت معاملة بيني وبينك سرا.
Àṣírí ń bẹ láàrin èmi àti ìwọ Ọlọ́run ọba.
كانت معاملة بيني وبينك سرا.
Gbogbo miracle tí mo bá perform, àṣírí ní ń jẹ́ láàrin èmi àti ìwọ Ọlọ́run ọba. Ẹ̀wẹ̀dá tí ń bọ́ lọ́run sọ̀rọ̀.
والآن
Àmọ́ lónìí nísìnyí báyìí,
قد علم بالمخلوقين.
bí mo ti ṣe jẹ́, bí mo ti ṣe wà, ó ti fi hàn ẹ̀dá láyé.
فاقبضني إليك أسعى.
Àsìkò tí mo wà ń bẹ, ìgbẹ̀mí mi yányá, ìfẹ́ mímá.
فمات.
Ọlọ́run ẹgbẹ̀mí ẹ̀.
الله.
Wọ́n náà lọ da sọ́lọ́run. Ẹ wọ ọmọ ní ti ẹ wọ mẹ̀múnù bó ti da sọ́lọ́run tí wọ́n sọ fọlọ́run pé ah, ìfẹ́ kí wọ́n mọ̀ mí láyé pé bí mo ti rí ni, àmọ́ wọ Ọlọ́run ó ti fi hàn ẹ̀dá, àṣírí ọ̀hún ló ti fi hàn ẹ̀dá yìí. Ọlọ́run pa mí bí mo ti wà yìí, mọ̀jẹ̀ mọ̀jẹ̀ mi bá ti mọ bí mo ti ṣe jẹ́, wàhálà ó dé. Àṣírí mi tó ti tú ni, wàhálà ó dé. Jẹ́ máa lọ báyìí. Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ pa síbi ọ wà nìyẹn. Bẹ́ẹ̀ náà wọ́n gbẹ̀mí ẹ̀ sí.
الله.
Ìwọ tí wàá ní kọ́bọ̀ ẹnu pọ̀ ra rọ́ọ̀gì sí mọ́sálásí fún wa. Ẹ lọ sọ fún wa pé wọn ò bọ̀rọ̀ tí ṣìkà mọ̀. Alẹ́sìn bí ọyẹ́ ọ̀tí wọ mọ́sálásí, eré ẹ̀ dàrú, alẹ́sìn ọyẹ́ kọ̀ lérí rọ́ọ̀gì tó rà fún wa. Àwọn olówó mi wà nínú Ìsìlámù tí èjé mi ọ̀ wá wọn lọ mọ́, bí wọ́n máa sọ̀rọ̀ bí gbàgbé pé àwọn ń bọ́ gbogbo ayé. Ẹ ṣòdì ẹ̀rọ àfa yẹn, èmi mo fún nílé tó ń gbé àti jẹnẹrétọ̀ tó wà ńbẹ̀, mo tún wá sanwó ọdún 4. Àwọn olówó kan nu táwọn àfa yìí máa wà lọ́dọ̀ wọn, èmi ẹ̀ bá dọ́dọ̀ wọn mọ́. Ẹ fọwọ́ mú owó yín, ẹ fọwọ́ múra yín. Ọlọ́run tó ti dá wa, ó ti mọ ní tá a jẹ.
والله.
Ẹ̀yin náà lẹ̀ pé á wà, ẹ̀ kúkú fẹ́ wá, àmọ́ kẹ́tù máa kó àwọn àfa hétí yín níjà wà yín wá. Ìwọ olówó táwọn àfa bá wá wá, ọ̀yà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run ní ọlọ́ni. Àwọn àfa làwọn ànábì Ọlọ́run ní sìkọ́sá ànábì Ọlọ́run láyé máa àwọn àfa lànábì.
الله.
Láàfà tó bá rìnrìn tí wọ́n fi mọ̀ pé ànábì ni o. Èyí tẹ́ bá ti bá ń jà fojú tí ń lọ hu agbárí òkú, èyí wọ́n sàfà alu ń sin àwọn àfa jẹ ni àwọn àlùfáànù. Ìwọ ọlọ́lá, báwọn àfa bá ń wọ wá tí wọ́n wọnú lé rẹ wá, yá a mara mọ̀ wọn ara rẹ. Ọlọ́run fẹ́, Ọlọ́run ní Ọlọ́run fẹ́ sóore fún ọ ni. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá nípò, táwọn àfa bá ń wọ wá tí wọ́n ń kéwú tán kéǹkẹ́ lọ́fíìsì rẹ, mọ́ wò wọ́n pẹ̀lú ojú òsì, ọ̀ọ́dà jù wọ́n lọ. Mọ́ wo àwọn àfa pẹ̀lú ojú ìranù, ọ̀ọ́dà tó wọn wájú Ọlọ́run.
الله.
Kọ́lọ́hún tó tijú gbogbo ẹ̀dá tó dá yóò tijú àwọn àfa náà. Ẹ gbọ́nú Alukurani òní innama yakhsha min ibadi al-ulama.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin olówó, ẹ mọ̀ wọn ara yín.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin aláṣẹ lùlù, ẹ mọ̀ wọn ara yín. Àwọn àfa lẹ́yọ̀wọ́ wọn kúò nínú ètò Nàìjíríà. Àìfọwọ́ àwọn àfa kún ètò Nàìjíríà, ẹ̀ òbí ẹ̀ bàdé àwọlá nínú àgbàdùn nàmọ́. Gbẹ̀ngà Dáníẹ́lì ilé tiẹ̀ ń tanná, ẹ̀yin tẹ́ ẹ dìbò fún ẹ̀ ń sùn lóòkùn, ọlọ́mú yín.
إنما يخشى الله من عباده العلماء.
Ọbásanjọ́ bàbá Ìyábọ̀, ẹlẹ́dẹ̀ tiẹ̀ ń lo èsì, àwọn adìyẹ rẹ̀ wọ́n ń lo èsì láì dá. Ẹlẹ́dẹ̀ Ọbásanjọ́ ń gba ọ̀yẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ ṣe lára yín, èmi ò sì nù yín, ẹ̀yin ò rí náà ló ọlọ́mú yín.
إنما يخشى الله من عباده العلماء.
Fáṣọlá, Babátúndé Rájí Fáṣọlá, òun bẹ lẹ́kọ̀ọ́, òun sà ń dáná. Bọ́bá wọ ọjà yìí bẹ́ẹ̀ bá jẹ́ àríbìnrin, àníwọ̀n kò kú o. Gbogbo àwọn ọmọ tí màá sùn lábẹ́ bíríìjì, àníwọ̀n orun wọn ń bọ̀n mọ́ bẹ́ẹ̀. Gbogbo ojú ọ̀nà Òṣòdì à ń lọ gẹ́rẹ́gẹ́. Fáṣọlá òun dé tòun ti bẹ́ẹ̀. Gbogbo sẹ́lọ́sẹ́ àìrí náà lò. Àwa tá a dìgbò fún ọ, Ọlọ́run bá wa ṣe àdìgbò fẹ́ yan re.
إنما يخشى الله من عباده العلماء.
Gbogbo gómìnà yẹn, ẹ̀yin Aradagun, mo kì í yín púpọ̀. Ìlú Aradagun tá a wà yìí, gbogbo gómìnà bọ́lá ń bá fẹ́ máa fún wọn ní eríire, Bukola àti Ìlọrin number one. Òun ni chairman gbogbo gómìnà ní Nàìjíríà káfàtà. Bukola ni. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Kọ̀náwó nágùnà ọ̀nà àfọ̀gánáísà lọ́rin ọ̀tọ̀ ni wọ́n ń ṣàdúrà pé wọ́n lọ́hùn jẹ́ táyà ọmọ ìjò, torí wọ́n ń gbá títì wa lójoojúmọ́ ni wọ́n wá ń da ọ̀nà yìí. La ilaha illallah. Gọ́vùnà lọ́rin òun ni the best.
Gọ́fúnà dáadáa ni. Ẹ mọ̀ pé tí ó bá ṣe dáadáa, èmi ò ń ọ̀bẹ̀rù ẹnìkan, èmi èlò ọ̀dọ́ wọn. Ń fi Bukola ṣe wá sí bí ó ṣe dáadáa, àmọ́ ṣe dáadáa, ń tọ́jú àwọn àfa. Àmọ́ bóyá Fáṣọlá náà ń tọ́jú ẹ̀yìn àfa àtẹ̀kọ́ èyí wọn ò tí ì yé mi. Kọ̀ọ̀rá yìí tẹ̀yìn àfa yóò ráyè gbọ̀ báyà. Àmọ́ Bukola ọmọ Saraki nílọrin, òun sí ọ̀nà iṣẹ́ ń bẹ, iná wa wá gbogbo state federal fún wọn ní iná kankan wọn ó ṣe tẹ̀ ẹ̀ ní lọ kánjí mọ́. Bukola nìkan ló parí tiẹ̀ ní gbogbo governor state. Bukola nìkan governor ti lọrin, òun ló parí tiẹ̀, ó sì já wa kúò àlòsogbo mọ́, kanjí straight. À ń gbádùn, à ń gbà àtijọ́dọ̀ yín mọ́ níjẹ́ mọ́ gbádùn náà. Gbogbo àwa tí wọ́n so mọ́ yín, wọ́n ti já wa kúrò lára Òṣogbo, àwa wá dá dúró lọrin. Ọlọ́njọ́ dá gómìnà tiwa. Gbẹ̀ngà Daniel òun arúfìlà òfin bíi sífíkà tá a dúró tì ọ̀nà ń bẹ, òun àtọ́básanjọ́ wọn gbọ́ra wọn yé wọn ọ̀rọ̀ náà sí. Ẹ̀rín ni ó sì mẹ̀rin ọ̀hún rí mú ẹ̀rín. Wọ́n ti ń bára wọn jà, wọ́n ń léra wọn kí pẹ̀lú oògùn nísìn. Njòlẹ̀ tó wá fẹ́ yanjú ọmọ ádámọ̀ tó dìgbò fún yín. Ìgbò àwọn ìyàwó yín ò lè gbé yín wọlé, ìgbò fámìlì yín ò lè sọ yín di gọ́fìnà. Ọmọ Nàìjíríà ni nbọlẹ̀ wa ń bá Nàìjíríà lọ. Àdúgbò mi ìdíjọ́ 5 ànírí náà lò díndín ọ̀sẹ̀ 2. Àwọn àdí àgbọn Ọlọ́run bá wa kẹ́ láyé ìdí àgbọn eri nẹ́pà tó bá fẹ́ yí kọ́ mọ́ tán ná.
آمين.
Ebi ìjọba kan làwọn wọ̀nyí náà, ẹ̀yin tòní náà tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ebi ìjọba kan nìyí. Bí ìbá ṣe pẹ́ nílà àgáyé rí yín kò pé. Ebe ń lọ àwọn ìlú kan, ebe ń lọ ṣe, ẹ lọ sinmi ní Amẹ́ríkà, ẹ lọ Italy, ẹ lọ Dubai. Dubai ń bẹ̀ ń jò wọ́n bẹ̀rẹ̀ Dubai náà, ẹ lọ wo bí wọ́n bá dé. Ẹ wo Nàìjíríà, bẹ́ẹ̀ bá wọ́n pé wọ́n jo epo wa, àwọn ọmọ sínétọ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀. Bẹ́ẹ̀ sí Nàìjíríà, ọlọ́pàá number one, ọlọ́pàá Nàìjíríà ní number one. Ẹ̀rí ọlọ́pàá Nàìjíríà, àwọn wọ́n useless. Èsè tọ́lọ́pàá wa fi wá useless báyìí tá a bẹ̀rù ọlọ́pàá mọ́. Bẹ́ẹ̀ bá dé Egypt, bọ́lọ́pàá wọn bá dúró báyìí. Egypt ń bẹ̀ wọ́n, bọ́lọ́pàá bá dúró báyìí nígbà yìí la gbogbo ẹn tí ó kọjá ẹ̀rọ àmọ́ lọ jẹ́jẹ́ torí ọlọ́pàá tẹ̀rí tó dúró òun ni. Ẹ lọ Kútọ́nù bẹ̀ wọ́n, ẹ lọ Togo. Àwọn ọlọ́pàá ti Nàìjíríà nítorí ₦20 ayé yìí sì bàjẹ́ láti rí ọ̀gá kan lẹ̀ nítorí ₦20. Bẹ́ẹ̀ gbé odidi òkú sínú mọ́tò sátìlọ́ ṣẹ́ má fún wọn ₦500 o, tó bá fún wọn wọ́n fura, wọ́n lè ní no, ah, hey hey, hold it, hold it. Tó bá ti pé 500 sálọ wá 10 10 naira méjì tó ti dọ̀tí, má tún fún tuntun. Tó bá fún tuntun ó tún lè fura pé ọ̀gá, ọ̀gá, abeg, you see my wife dey labour for hospital, please, they just call me from, please take ọ̀n lọ pẹ̀lú odidi òkú. Ẹ wọ́n ọlọ́pàá Nàìjíríà, kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Aláwọn aṣáájú, àwọn aṣáájú wa eré wọn ti dàrú, kò sí lè tó mọ́. Bọ́lá wọn bá yẹ tẹ̀mẹ́ni tí ó tó wá ní nbọ̀ Ọlọ́run fẹ́ ṣàánú Ghana, Ọlọ́run múrọ́lì wá láìka ó kílì agbègbè olówó. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn náà Nàìjíríà tẹ́nìkan ó dé. Yóò pọ́n fẹ́ ṣe mítìnì, gbogbo olówó pátá yóò bẹ̀rẹ̀ lérí olówó àràdàgún yìí, yóò wá bá wa sàwọn gbogbo olùkọ̀ọ̀kan.
آمين.
Alóhùn fẹ́ ṣe mítìnì, ọba tí lóhùn fẹ́ ṣe mítìnì, ìṣẹ́jú 8 náà ní kó fún wọn kí wọ́n tẹ bọ́tìn àtòhun àtàwọn rábànà ká gbádùn ayé. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀ a lè gbádùn Nàìjíríà o, àfi káwọn olówó yòókù o. Ẹ wo sìmọ́ǹtì 2001, sìmọ́ǹtì 2002, tálíkà bọ̀lẹ̀ tí bẹ́ẹ̀ rí lẹ́kọ́. Àníjọba alálàṣẹ aláwọn ọlọ́gbọ́n tèrè wọn pé aláwọn kàwé wọn kàwé rí wọn yí, aláwọn òṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n jẹ́, òṣèlú kọ́ rárá. Àwọn òṣèlú òun làwọn sàdáwó ná, àwọn òṣèlú òun làwọn tàfàbàlẹ́wà ẹ̀ ráwọn wọ̀nyí ọ̀jẹ̀lú ni wọ́n, olè ni wọ́n, àlóṣèlú àwọn ọ̀jẹ̀lú la kó dà bẹ́ẹ̀. Sìmẹ́ǹtì tá a fi ń kọ́lé 2002, bọ́bá tiẹ̀ wàá gbalé ọ̀sán 5,000 lápèjúwe kí n mú kékeré 5,000 ọ̀sán tán. Ìyá onílé tó wá nítọ̀ jọ ọmọ mi mi ìdẹ̀ lágbára èyí tó fún mi náà ni màá dẹ̀ fi jẹun. Ṣé orí yàrá mẹ́tẹ̀ẹ̀ta ìwà dẹ̀ wá sìmọ́ǹtì wàá fi tún ṣe? Ah, yàrá mẹ́ta sìmọ́ǹtì kọ̀ọ̀kan 6,000 watt, 6,000 cc. Níbo ló fi yíhùn sí? Ọba tó fi yíhùn kó wọlé ó tún lọ́dún 2. Níbo la wà ń lọ Nàìjíríà? Sìmọ́ǹtì a sì ní gọ́vnà aláṣáájú aláṣọ àwọn House of Assembly tí wọ́n tiẹ̀ ti bàjẹ́ pẹ́. Báwọn bá ṣe mítìnì ìṣẹ́jú 5, kábín bisikíìtì pálí mẹ́fà mẹ́fà ni wọ́n jẹ.
Wọ́n á sì mú owó wa, wọ́n á fi bárò, wọ́n á fi kó lọ lé wọn, kọ̀sẹ́ tí ó mú wọn. Níbo Nàìjíríà wa ń lọ? Public school, àwọn ọmọ aláìní kankan ṣe lókùn tí tá à ń kó bẹ̀. Gbogbo àwọn ọmọ olówó private school ni wọ́n ń ná omi 5,000 per time. Kọ́dọ̀ ọmọ tí ò tí mọ̀rọ̀ sọ, wọ́n ń gbé lọ bẹ̀, wọ́n sì san 5,000. Ẹ máa wá wọ Ọlọ́run, Ọlọ́run lémi náà yọ sí ẹ̀yin olówó. Ṣé torí pé àwọn tíṣà tó dáa níbẹ̀ ní private school, àwọn bẹ́ẹ̀ bá sanwó fún wọn, wọn ò sì gbọdọ̀ fi sẹ́lẹ̀ lẹ́kọ́ sí public school. Èmi Ọlọ́run náà máa dára fún yín. Àwọn public school ní ọmọ wa control ẹ̀yin tẹ̀ bá lọ nursery. Sọ́bàṣọjọ́ lọ nursery ni ìyá Ọbásanjọ́ ò rí ṣe débi kó Ọbásanjọ́ lọ nursery.
Kọlọ. Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ olóòlòsì níyà tó bí Ọbásanjọ́. Bàbá tó bí Ọbásanjọ́ olòṣì ni, wọn ò rí ṣe. So ìdí ni Ọbásanjọ́ ò lè lọ nursery school. Gbogbo head of state àti ń lò kò sí ìtọ́nà, ìyá wọn ò rí ṣe, bàbá wọn ò rí ṣe. Níbo náà wà? Ọlọ́run wa ni wọ́n wá ṣe kísà fún yín. Àwọn èyí tí ń lọ léèwé public ń bọ́bá rí bọ́tìnì fi mú lókè torí fi mú láàárín pínì ní fi mú tí a lè yá yá ìtòrí kìtì pírẹ́sì ọmọ ẹ̀dùnmọ́sọ̀ ọmọ bàrí yes, dress proper, yes sir. Káàfọ́ mi ògùn kọ̀ọ̀fẹ́ wọn mọ̀ pé òsì bọ́tìnì. Ọlọ́wà máa lọ káwọ́ pọ́n yìí, òun ní wàá jẹ́ SS lẹ́yìn ẹni tó lọ bọ́ SS. Òun ní wàá sílẹ̀ pé yeah, His Excellency, yeah, His Excellency, I S the public there. Ọlọ́wọ́n á ní òró lòsì.
Allah.
Ìwọ tí wọ́n fowó ńláńlá rán léwé lọ́wọ́ ń ṣe His Excellency. Ọlọ́run ní ìpín láàárín yín ni. Àwa àfa ìyàtẹ̀yìn olówó jẹ, Ọlọ́run kí àwa àfa sáwọ olówó tó yín. Àwa àfa àwa lásìkò ẹ̀yìn. Olówó tí ó bá fún wa lówó tí ó bá náwó sí ti Islam ẹ̀ sàgbákòjú àlìkìyàmọ̀. Bọ́ọ̀ bá ti yọjú pé alájìnà jímù àbẹ̀rẹ̀ yín dàrú chief nígbà tí wọ́n bẹ̀ láyé sẹ́ náwó ni. A máa bú yín ni. A máa bú yín ni. Àfa Lukmanu àṣírí Ọlọ́run lọ́gbọ́ yìí. Ẹ wà àṣírí Ọlọ́run lára àfa Maimun ọmọ kínkínní tí wọ́n kó lẹ́rú. Tàlọ́ wà mọ̀ pé wà líyẹ Ọlọ́run ni.
Allah.
Ọlọ́run fà àṣírí pamọ́ sára ẹ̀. Gbogbo wa bá ti wà ní àṣírí ni a. Ìwáyé wa àṣírí, ìpadà wa àṣírí. Ẹni wá láṣírí kọ́, ẹni ọ̀sán déètì jọ tí ọba kò láyé. Bàbá láṣírí kọ́ ní ìwáyé wa, déètì wo ló kù? Àṣírí Ọlọ́run ni. So definitely gbogbo ń ta wá sí láyé àṣírí.
La ilaha illallah.
Ìkẹyà dọ́là tó gbé owó ya.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́là tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, kọ̀lọ́ bá budú àhímì oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Chairman wada. Ráìdù wa chairman wada máa bọ̀ ká gba owó máa bọ̀ ráìdù dákun máa bọ̀. Ọ̀ya bẹ̀rẹ̀.
Bisimilahi rahmani rahim.
Ẹ̀dà níyàn bẹ́ẹ̀ ti fẹ́ kọ́ ọmọ yẹn ọjà láyé ẹ̀ mọ́ wà lọ́wọ́.
Ma kana lillahi an yattakhidha min waladin subhana.
Ọlọ́njọ́ mọ̀ mi ó yá dáadáa.
Idha qada amran.
Ọlọ́njọ́ mọ̀ mi ó ṣe ríire.
Fa innama yaqulu kun fayakun.
Má jẹ́ mọ̀ mi ó ṣẹrú ayé Ọlọ́run. Má jẹ́ ní ẹlẹ́ni ó jẹsẹ́ mi Ọlọ́run.
Innama qawluna li shay'in idha aradnahu.
Ìtàkùrẹ̀ kòyókòyó ni.
Naam.
Tá a pàdé l'Abẹ́òkúta.
An naqula lahu kun fayakun.
Ẹ ṣeun.
Ẹ dákun ẹ tẹ́wọ́. Innama amruhu idha arada shay'an.
Má fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ Ọlọ́run.
An yaqula lahu kun fayakun.
Ẹni tí èbí mọ Ọlọ́run bùn lọ́mọ tó dáa bí.
Huwa alladhi yuhyi wa yumitu.
Àwa tá a ti bí Ọlọ́run má ṣe wọ́n lọ́mọ, má ṣe wọ́n ní gíláàsì ìbànújẹ́.
Fa idha qada amran.
Má ṣe wọ́n lólè.
Fa innama yaqulu lahu kun fayakun.
Bàbá wa ìmáàmù lẹ̀ yìí, ìmáàmù gbogbo wa lẹ̀ yìí, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má dààmú sífì máàmù lù yìí Ọlọ́run.
Àmín.
Má wàhálà sífì máàmù lù yìí Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn àfa ọlọ́mọ akéwọ́ Ọlọ́run jọ dáa fún wa.
Àmín.
Gbogbo tí jọmọ akéwọ́ Ọlọ́run jọ dáa fún wa.
Àmín.
Gbogbo máàmù rátìbì rátìbì Ọlọ́run má fọ́ mọ́sálásí wọn.
Àmín.
Tó.
Bisimilahi rahmani rahim.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ó tán bẹ́ẹ̀.
Arrahmani rahim.
Ọmọ ọlọ́mọ dáadáa ni ọ́.
Maliki yawmiddin.
Maliki yawmi ddin.
Ọlọ́run wọlé.
Maliki yawmi ddin.
Ń bọ̀ sọ ọmọ pé Maliki yawmi ddin ló dé.
Akaramakallah.
Bàbá wa Musa Yahaya Agboola, Mudiru Dar al-Falah Darudin. Ọlọ́wọ́ bàbá ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má wàhálà wọn.
Àmín.
Má yẹ̀yẹ́ wọn.
Àmín.
Má kàn wọ́n lábùkù.
Àmín.
Bàbá wa Musa Yahaya Agboola, Ọlọ́run má dọ̀tí wọn.
Àmín.
Dákun Ọlọ́run, gbogbo tí jẹ́ bànújẹ́ ibi ò lè fi sí, Ọlọ́run má fi hàn bàbá láéláé.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Bàbá wa Yahaya Musa Agboola, dákun Ọlọ́run, gbogbo tí jẹ́ bànújẹ́ má jẹ́ wọnú ìgbésí ayé wọn.
Àmín.
Òkú àlùbá mọ́lẹ̀ mọ́nú ilé bàbá wa Darul Falah.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Gbogbo tí jọmọ akéwù wọn láyé, dákun Ọlọ́run, àlùbáríkà tá a fi mọ̀ wọn náà ní ká máa fi mọ̀ wọn.
Àmín.
Ọlá àwọn tọkọ bàbá wa Sheikh Musa Yahya Agboola Darul Falah.
Àmín.
Sheikhul Alim.
Àmín.
Ọlọ́kọ́ ọlá Qur'anul Azim, gbogbo tí jẹ́ ká padà sí ibú mọ́jà ń nà sí bàbá wa Musa láyéláyé.
Àmín.
Ẹni ọba sàámi fún wa, ọlọ́mọdé wọn nà sáwọn náà.
Maliki yawmi ddin.
Bẹ́ẹ̀ni.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Abbas Salawu mbẹ́ni àtòwọn àtàdéwọ̀nyí, mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo tó ti dá nú ọ̀rọ̀ wọn, ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ láyéláyé.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Gbogbo tí wọ́n wá nípò, ọlọ́mọ sàfilé wọn lọ́wọ́.
Àmín.
Ẹni bá sàámi fún wọn, ẹ̀yin ọ̀dọ́, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà.
Siratal ladhina an'amta alayhim.
Kapiteni aláṣẹ àwa rẹ̀ làwa wà ní ọlọ́nasfat Mifta ọlọ́nasfat, gbogbo wọn bẹ́ẹ̀ yányán. SP Ayilara ni, SP Lukman ni, SP Wálé Àjàwò ní tàjọ lọ́wọ́ àsí, gbogbo wọn bísí lónìí. Ọlọ́run o bá sàbójútó gbogbo wọn.
Siratal ladhina an'amta alayhim.
Àwọn èèyàn gúngún.
Ghayril maghdubi alayhim waladdallin.
Ẹ já ṣe àmín.
Àmín.
Ẹ tún ṣe àmín.
Àmín.
Ẹ tún ṣe àmín.
Àmín.
Afa Lukman Kéwúdọ́lá wí nǹkan kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Nígbà táwọn bàbá wa ti gbà wá láàyè ká sọ̀rọ̀ ni Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá fẹ́ lówó lọ́dún ni kó yóò bá ànábì kí n gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Èyí ò ní kìí ṣe túláàsì fọlọ́hún.
Bẹ́ẹ̀ni.
Kó fún yàn lówó kìí ṣe túláàsì fún, kó sì má fún yàn kìí ṣe túláàsì.
Bàbá ti sọ̀rọ̀ jù.
Ẹni bá fẹ́ ní ìní ó béèrè. Gbogbo ẹni bá wá fẹ́ràn Ọlọ́run tó sì fẹ́ bí àwọn bàbá wa yìí, torí ọ̀tọ̀ ní kéèyàn jà fókọ.
Allahu akbar.
Ọ̀tọ̀ ní kọ́lọ̀ fúnra rẹ̀ sọ̀yàn ló kọ.
Allahu akbar.
Bàbá wa wọn ò jà fún wọn ò dú rárá, Ọlọ́run ló pèsè rẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo lọ́lọ́run ti sáyìn oríire tàwọn kan Fatma Makdiyan.
وقالوا لولا نزل هذا القرآن على رجل من القريتين عظيم.
Nínú àwọn táwa ń gbádùn nínú àfàlẹ́
يقسمون رحمة ربك.
Àfa kọ́ńtòtò.
نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا.
Awo àwọn kan wọn ò ṣe é tẹ̀lé. Má jò ó pọ̀. Ìbínú àtàgídí ni òjẹ́ lómi dìde. Ẹni Ọlọ́run bá gbà fún gbà fún lásìkò rẹ̀ yóò máa wẹ̀ lọ.
ورحمة ربك خير مما يجمعون.
Pẹ̀lú àṣẹ àwọn ẹni Ọlọ́run àtàṣẹ àwọn àfa wa, akẹ́kọ̀ọ́ ìnífẹ̀ẹ́ àfa lọ́dọ̀ ẹ̀yin bàbá lánàá tẹ́lẹ̀ ná àwọn èso tá àfa wa ná confam Maulana Sheikh Musa Yaya Agboola.
الله أدام الله هذا
Darul Falai.
دار الدين.
Bàbá wa, bẹ́ẹ̀ bá ní ẹ̀ ṣubú, òun ní ó ṣubú.
آمين.
Bẹ́ẹ̀ bá sì sàmí wàhálà ìlágbólé wọn ní ó dìde.
هذه ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم.
Nínú àwọn tó yẹ kí èèyàn máa bọ níyìn. Bẹ́ẹ̀ ni. Mo sọ fún wa. Nínú àwọn classmate yẹn lọrin. Kíláàsì wa ní Ìlọrin. Bàbá wa, bẹ́ẹ̀ yẹn fẹ́ bọ́kọ̀, gbogbo ẹni tọ́dọ̀ bá ń ṣe tiẹ̀, Ọlọ́run ní ń ṣe tiẹ̀.
Allahu Akbar.
Bọ́lọ̀ ń bá ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, ẹ pariwo rẹ̀ kí n gbọ́. Bàbá wa fàyè lẹ̀, wọ́n ní nsàdúà.
Wọ́n sì tún dúró.
Wọ́n sì tún dúró.
Àní máa ṣe àwọn lọ.
Anabi wa Muhammad kọ́lá Rasulullahi sallallahu alayhi wa sallama.
قال رسول الله صلى الله عليه وسلم.
Àdúà ìbídùá lẹ́ ọ̀sìn wò.
الدعاء بين المحبوبين ما استجاب.
Yíò náà lọ. Akọjá lọ bẹ́ẹ̀ yóò bá jẹ́ lọ́ba àkọjá ẹ̀yìn ni ó ti wí.
بين المحبوبين ما استجاب.
Insha Allah. Ìjọ tá a dọ́dọ̀ àwọn bàbá ńlọrin.
أدام الله حياة الشيخ
Ọlọ́dọ̀ bàbá wa láti rí òkú, ẹ pariwo ọlọ́ọ̀lẹ́ kan náà.
الله أكبر.
Bàbá wa ní sí òsì, ọ̀tọ̀ ní kéèyàn bẹ̀rù yàn lójú yàn, ọ̀tọ̀ ní kéèyàn bẹ̀rù yàn lẹ́yìn.
Allahu Akbar.
Bàbá yìí pé wàláhi rọ́bùl káàbà.
Ṣé Bukhari kọjá?
Ee, bàbá yìí pé púpọ̀.
Kọjá.
Nígbà tá a dọ́dọ̀ wọn, a ní láti wo, a ní látọ̀dọ̀ bàbá wa lérí òkú ni. Bàbá ní sí òsì, ṣé bàbá ní máa bọ̀ ni? Àmọ́ ní àwọn òní ẹ̀ máa bọ̀, àwa la nídìí yín.
Allahu Akbar.
Ṣùgbọ́n tí ò jẹ́ kí èmi wá dààmú mọ́ lórí ìmáa lọ máa bọ̀, àwọn jàmáà mi ti ṣiṣẹ́ lérí rẹ̀ ni. Àwọn kan wá pè mí, wọ́n ní Shehu Lukman ṣẹ̀ṣì bìlífù pé àfa Buhari ò wá sípa yín ká àti pé wọ́n mọ ọgọ̀ díẹ̀.
Ọgọ̀ díẹ̀.
Àfa ni wọ́n.
Allahu Akbar. Ọgọ̀ díẹ̀.
Ọ̀n wà ní inú mi wá dùn tààrà bẹ́ẹ̀ ṣe wá.
Ọ̀fẹ́ ló wá. Pẹ̀ wá. Allahu Akbar.
Bàbá yẹn ní kú.
Àmín.
Bẹ́ẹ̀ bá sàmì ikú, bó bá tiẹ̀ fẹ́ kú lọ́dún ní tẹ́lẹ̀, kò ní kú mọ́.
Bóun bá sàmì bí ọ̀nà bá fẹ́ kú lọ́dún yìí, ọlọ́pọ̀ sàmì ọ̀ní kú mọ́.
Ẹ nísìnyí mo fẹ́ wọnú ilé Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹni bá lẹ́sẹ̀ ní kó dúró, bẹ́ẹ̀ yóò bá lẹ́sẹ̀ kó jòkó.
Kó jókòó níwájú bàbá Bukhari wọn lẹ wa. Wájú bàbá wọn lẹ wa.
Bàbá Bàbá, mo fẹ́ ṣàdúrà.
Allahu Akbar.
Eléyìí ibú àgbàlagbà bá síwájú ìníjú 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 ìníjú.